Jíjí epo ìjọba kí wọ́n sì máa tà á lọ́nà tí kò tọ́ ni ó ti jẹ́ ohun tí ó máa ń ṣẹlẹ̀ ní orí omi Akéré tó wà láàárín ẹnubodè orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ olómìnira Benin. Àwọn ọ̀tá ajé ìjọba ni wọ́n máa ń ṣiṣẹ́ yìí tí wọ́n sì fi ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa ń bọ́ lọ́wọ́ àwọn agbófinró. Ṣùgbọ́n akitiyan àwọn òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ ara ẹni láàbò ìlú àwọn tó wà lórí omi nígbà tí wọ́n gbọ́ ìròyìn pé iṣẹ́ bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ lágbègbè náà ni wọ́n farapamọ́ sí agbègbè ọ̀hún fún odidi ọjọ́ 2 kí wọ́n tó rọ́wọ́ tó ọkọ̀ ojú omi kan tí ó ń kó àwọn epo pẹtiró tí wọ́n ti kó sínú àwọn àpò àpò ní agbègbè náà, tí àpò kọ̀ọ̀kan sì lé ní 100 lítà epo àti àwọn kẹ́ẹ̀gì mẹ́jọ míì tí epo ọ̀hún wà tí wọ́n ń gbé láti orí omi náà Akéré níjọba ìbílẹ̀ Ìpókíà tí wọ́n fẹ́ lọ tà ní orílẹ̀-èdè tó súnmọ́ ilẹ̀ Nàìjíríà. Ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ara ẹni láàbò ìlú nípìnlẹ̀ Ògùn ṣàlàyé pé àwọn ọ̀tá ajé yìí nígbà tí wọ́n rí àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n bẹ́ lu odò tí wọ́n sì wẹ̀ odò náà já tí wọ́n wá fi àwọn ohun tí wọ́n fẹ́ lọ tà yìí sílẹ̀.
A fẹ́ jẹ́ kó mọ̀ pé kò síbi tí wọ́n lè sá pamọ́ sí, ọwọ́ ìjọba ó sì máa tẹ̀ wọ́n nígbàkúgbà. Anytime tá a bá ti rí wọn, wọ́n máa fojú balẹ̀ ẹjọ́ ni.
Ọ̀gá àjọ NSCDC yìí wá ṣèlérí pé àjọ ọ̀hún kò ní rẹ̀yìn láti máa gbógun tó gbóná ti àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ajé ilẹ̀ Nàìjíríà tí wọ́n rí jíjí àwọn ohun èlò ìjọba gẹ́gẹ́ bí iṣẹ́ ní ilẹ̀ Nàìjíríà. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.